Voice note yìí tí mo play síta, ṣé kìí ṣẹ̀yìn lẹ sọ̀rọ̀ ni? Nígbà tẹ́ fẹnu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá jọ wà meeting ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi, Sunday ò máa ń ṣọmọ gidi, ẹ̀ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé. Àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì malẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìmáàmù tèmi bí. Bàbá, ẹ má dá máa tọra wa. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́ débi pé ẹ Sunday náà lọ pa Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀, Ìbà Gani Adams, tó bá jẹ́ pé ẹ sọ bẹ́ẹ̀, èmi mú ra àràbù fún yín. Gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí fún yín.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi lé, ẹ má jà fi ojú olóore egungi. Tá a bá sọ ọ̀rọ̀ owó, Elédùmarè ti fárákùnrin lówó. Kò sí tọ́lọ́run ṣe fún èèyàn tí Ọlọ́run ọba ò tí ì ṣe fún un. Káwárí èèyàn tó wá jáde irú ẹ̀ ṣe bẹ́ẹ̀, èèyàn lání kan lọ bá ń lé tí ẹni yẹn bá omijé ló gbé dé ọ̀dọ̀ Ìbà Gani Adams. Tá a bá sọ̀rọ̀ débẹ̀, tó bá jẹ́ pé kí n dárúkọ arábìnrin yìí, máa dárúkọ ẹ̀. Tó bá jẹ́ pé kí n gbé arábìnrin wá sórí ètò, máa gbé wá. Tí Ìbà Gani Adams bá lè yọjú, tó bá lè sọ pé tí mò ń sọ yìí ò rí bẹ́ẹ̀, kán jáde kán sọ bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá máa sọ̀rọ̀ yẹn, àjọṣe fídíò báyìí, kán bu èpẹ̀, kán bu sómi, torí mi ò ní bá wọn bú kankan jù yẹn lọ. Èpẹ̀, kán bu èpẹ̀ tá à ń pè ní iyẹ̀pẹ̀, kán bu sómi, kán sì bá mi wá ògùn láka yóò sì mọlẹ̀, kán bá mi fọ̀, kán dà sí fún wọn, kán gbé mu, kán ní kò rí bẹ́ẹ̀. Èmi náà ṣe bẹ́ẹ̀ bí tí mo wà bí. Ẹ má jẹ́ ká fi ibi sú èèyàn. Tí èèyàn bá ṣoore fún wa, yóò bá ẹni tó bá ṣoore fún wa, ẹ má jẹ́ àfojú ẹ̀gúngi. Bàbá wa Abíọ́lá tẹ̀ ń pọ́nlé, tẹ̀ ń ṣe June 12, Abíọ́lá ò ṣe nǹkan dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Abíọ́lá wá jíjẹ àti mímu ẹbí tiẹ̀ ni. Gbogbo ẹnu mo lè fi sọ pẹ̀lú làǹkàyè orí mi. Abíọ́lá ló pa Délé Gíwà. Abíọ́lá ló pa bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nípa wípé ìmọ̀tara ẹni nìkan láwọn tó yẹ kó ti gbà wálẹ̀ tipẹ́. So tí n tó bá mú yín tẹ̀ ṣe June 12 fúnra Abíọ́lá yẹn pẹ̀lú àwọn ìwà tí bàbá ti wù fún wa kán tó lọ, káwá wo ẹni tí kò gbé àpótí ìbò, kò lóun fẹ́ lọ ṣe gómìnà, chairman local government tó kéré jù, kò lóun fẹ́ lọ ṣe, ó wá jáde. Àlọ́jọ́ tí mo ti respect arákùnrin tó bọ́ sọ sílẹ̀ àtòun àtọlọ́pàá Yorùbá Nation tí wáyé, ó tẹ̀lé ọlọ́pàá, àwọn jọ lọ lé àwọn Fúlàní nínú igbó. Yóò bá ìyá gbogbo ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ̀ ń pera ayé lákọni. Àwọn tẹ̀ ń wí yìí lágbègbè wọn, wọ́n pààyàn bẹ́ẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. In tó wá mú ìjà wá láàrin èmi àti Ìbà Gani Adams, Ìbà Gani Adams, kò sọ̀rọ̀ tẹ sọ tí mi ò gbọ́. Bẹ́ẹ̀ ṣe gbọ́ tèmi, mo ẹ mọ̀ pé tèmi bá ṣe ṣó máa sẹ̀dẹ̀ sórí WhatsApp yín ni. Kò sí tẹ sọ lẹ́yìn tèmi tèmi ò gbọ́. Ṣùgbọ́n àwọn bàbá wa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lé sí, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìsìlá fi òun ni mo fi máa ṣe ń gbà míì. Ṣùgbọ́n tó bá tó àkókò téèyàn máa sọ̀rọ̀, yẹn á sọ. First note yín tí mo play síta, ṣé kìí ṣe ẹ̀yin lẹ sọ̀rọ̀ ni? Nígbà tẹ́ fẹnu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá dé wà meeting ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi, Sunday máa ń ṣọmọ gidi, ẹ̀ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé. Àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì malẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìmáàmù tèmi bí. Bàbá, ẹ má jà máa tọra wa. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́ débi pé ẹ Sunday lọ́rọ́ lọ pa Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀, Ìbà Gani Adams, tó bá jẹ́ pé ẹ sọ bẹ́ẹ̀, èmi mú ra àràbù fún yín. Gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí fún yín. Ẹ yé ba arákùnrin yìí jẹ́. Wèrè tó jáde yìí sìn tó ní kò sẹ́ni tí ò lè gba. Ẹ bá mi bí léèrè pé ìran ẹ wo ni Sunday Igboho ti gbá rí? Tajudeen ó lóun akọgun ó kàn kankan. Ìran ẹ wo ni Sunday Igboho ti lù ní jìbìtì? Tó bá lè mẹ́nìkan síta tó sọ pé lágbájá bàbá bàbá tó sọ pé ẹ bàbá wèrè nìyí, bàbá Tinubu, ẹ má fọ fún ẹ, ẹ má jẹ́ kó gbé yín mọ́ra o, ẹ má jẹ́ wọlé sí yín lára o. Bólóyè yìí ṣe wà yẹn pẹ̀lú àkáǹtì ẹ̀tàn fíìsì pa, èmi tún sọ, mò ń tún sọ abọ́ ẹ. Ẹ̀yin kìíní rádaràda yìí, egbìnrin ọ̀tẹ̀ tó bá sọ pé wọ́n gégùn fúnlẹ̀ Yorùbá, sẹ́yìn tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ gbọ́dọ̀ máa lo aràn inú yín láti tó bá sọ pé kó lọ kú sínú igbó. Ìyá mi ní tó bá ní o kú sínú igbó, wá ewé kó tẹ sílẹ̀, kó yàgbẹ́ sí, kó jù sínú igbó, pé èmi ò ní kú sínú igbó. Ẹ gbọ́dọ̀ máa pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín láti máa ṣiṣẹ́ ni. Ó bọ́ta òṣèlú báṣabàṣa, oníwà akọgun. Lẹ́lẹ́kejì ẹ̀wẹ̀, arákùnrin kan Ó lóun lọ́ọ̀yà, ṣùgbọ́n mo mọ̀ pé ṣáájà bẹ́ẹ̀lì ló ṣe, nítorí pé wọ́n pọ̀ bẹ́ẹ̀. Lẹ́kan ló wà l'Amẹ́ríkà, aṣọ kan ló ń wọ̀ kiri bíi tàparò. Ìyẹn tún jáde, ó ń sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè. Lẹ́kan kìtẹ̀lẹ̀ lórúkọ ẹ̀ náà, jẹ́ kí n wò sórúkọ ẹ̀ wà níbí. Ah, kò sí orúkọ ẹ̀, kò sí fún mi mọ̀ bí Lẹ́kan, torí Lẹ́kan lórúkọ ẹ̀, ṣáàjà bẹ́ẹ̀lì ló ń ṣe. Torí tí wọ́n bá jẹ́ lọ́ọ̀yà gidi, ó ní sáwà lóyìnbó. Ìwọ lanu, òun sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Wo ọjọ́ orí bàbá yẹn. Lótìtọ́, kò sẹ́ni tí ò ní past. Bóyá bàbá ṣe kankan tẹ́lẹ̀, mi ò tẹ̀ fẹ́ mọ̀, ṣùgbọ́n èyí tí bàbá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun lèmi lọ́wọ́ sí. Èmi ti lọ bá bàbá ńlé, mo dénú ilé wọn, mo bá wọn sọ̀rọ̀, bàbá bá mi sọ̀rọ̀, orí mi wú. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là á sọ síta. Àwọn bàbá yìí, pẹ̀lú ọjọ́ orí wọn tí wọ́n ètò fi ara wọn sílẹ̀ wípé tẹ́lẹ̀ àwọn bá bọ́ sí kinní àwọn òpọ̀, ẹ já kí wọn káyìn wọn. Kì í ṣe pé ká máa tẹnu àbùkù bá wọn. Tẹ́yìn bá jẹ́ ọ̀mọ̀wé lóòótọ́ pé ẹ kàwé, kì í ṣe gbogbo ẹni tó kàwé ni ò kì í ṣe literate. Tẹ́yìn bá kàwé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ kàwé tó ọpọlọ yín pé, tí orú àwọn bàbá yìí ló yẹ kẹ́ ẹ máa tẹnu àbùkù fún? Ẹ oní bàbá ó lọ jẹ president kìíní kan. Ok, torí pé mo ti ń ṣe Yorùbá Nation, ẹbí ni tí ò bá ti ṣe Yorùbá Nation, mi ò gbọdọ̀ bá sọ̀rọ̀ mọ́. Níbi tí làǹkà yìí tó kúrú dé nìyẹn. Mo ń ṣe Yorùbá Nation, family mi tí ò bá ti ṣe Yorùbá Nation sì mi ò gbọdọ̀ kí mọ́, àbí kì í ṣe bẹ́ẹ̀? Ní tẹ́ ń ṣe nínú ẹ̀sìn tá à ń sọ fún yín pé kò dáa, òun lẹ tún gbé wọ ìta tún gbé dání. Fún ẹni tó bá ní làǹkàyè, o ò gbọdọ̀ jẹ́ ọ̀tá ẹnikẹ́ni tó bá fẹ́ kí nǹkan dáa, nítorí ìwà ẹ nígbà tó bá ń tẹnu mọ́ nǹkan yẹn, ó ṣeé ṣe tí ò fi títí sẹ́lẹ̀ kó rí sí nǹkan tó ń sọ létà pé ó dà pé ní tó ọmọkùnrin sọ, ó dà pé pọ̀ǹtì dẹ̀ wà náà ọ̀rọ̀ ẹ̀ o, ọ̀rọ̀ tọmọkùnrin dẹ̀ sọ, nǹkan wà nú ẹ̀ o. But tó bá ti mú lọ́tà tó ti lè dànù, báwo ló yẹ fẹ́ súnmọ́ ẹ náà? Àkíyèsí yẹn ló pè wá sí nígbà táwọn àkọ́kọ́ ń bá gbogbo èèyàn jà, nítorí pé wọn ò yà sí nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n nígbẹ̀yìn, wọ́n pè wá, wọ́n jẹ́ ká mọ̀ pé a kò yẹ kí nǹkan yẹn lọ bẹ́ẹ̀. Instead tẹ máa fi bá wọn jà, ẹ máa fà wọn mọ́ra ni. Kò ní ìdípẹ́ ìṣọ̀tá wọn. Nílùú tí mo wà ń bíbáyìí, gbogbo àwọn tó yẹ pé mo tẹ̀ rìn súnmọ́ bí ta jọ ń ṣeré, gbogbo wọn màná ṣòṣèlú. So tẹ bá ti rí mi pẹ̀lú wọn sìn, mo ti dolóṣèlú nìyẹn. Wọ́n ṣe ẹgbẹ́ Yorùbá ń bí, tí ń bá lọ bẹ̀, gbogbo èyí tó pọ̀ jù nínú wọn náà ṣòṣèlú. So tí ń bá lọ sínú ẹgbẹ́ Yorùbá ń bíbáyìí sìn, mo ti dolóṣèlú nìyẹn. Kí ló dé tẹ̀ ṣe làákàyè? Ìwọlé kan ẹ̀sìn ní kẹsàn pé o kàwé, ọpọlọ wà lórí àbí òun ṣẹnu ṣọtì sí bàbá Bánjí Akíntóyè. O rí pé kò sí làákàyè fún ẹ. Kò yẹ kí n rí ẹ sí, nítorí pé bí mo ṣe rójú mọ̀ pé wà jù mí lọ, ṣùgbọ́n o ò wùwà tó lọ́pọlọ lórí, o ò wùwà tó ẹ pé lọ́jọ́ lórí, o ò dẹ̀ wùwà tó kàwé. Ń bá wa ò kà bọ̀. Ẹni jẹ́ wákà, kí ló dé tẹ̀ ṣe làákàyè? Kí ló dé òsọpọlọ lórí yín? Sọ́kọ́pọlọ yín lọ lè ó sọ̀rọ̀ sí bàbá ẹ, ó lọ ṣe president kinní kan, ẹ ó wà nínú ẹgbẹ́ ẹ kinní kan, àwọn yẹn ò dẹ̀ fẹ́ Yorùbá Nation. Tó bá wọ bẹ̀, tó lo ọgbọ́n eléyìí, tó lo ọgbọ́n eléyìí tí ò yé wọn, tó sọ lójú wọn, tó jọ jókòó, tó jọ sọ̀rọ̀, tó wá wò pé ah, lóòótọ́ mà ní tí ẹni yìí máa sọ, ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan yìí, ẹ jẹ́ ká gbé kinní yìí yẹ̀ wò. Kì í ṣe gbogbo nǹkan ló jẹ́ pé ìjà àbí agídí la fẹ́ fi tún ṣe. A lè yanra wa lọ́tàá nítorí pé a ti jẹ́ olóṣèlú. A lè yanra wa ní òdì. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ̀yin èèyàn mi. Hello, ẹ jọ̀ọ́. Yes sir. Ẹ jọ̀ọ́, jẹ́ n pè yín padà, mo wà lórí program kan. Ẹ yeah. Ṣé ẹ gbọ́dọ̀ mi, bàbá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ń tá a bá ṣe nǹkan kò mí pé ń tá a ṣe yẹn, a gbọ́dọ̀ dọ̀tà everybody. Ẹ wo lóye Sunday Igboho ọmọdé yẹn, mọ bó ṣe wálé wá ṣe tùkú ìyá ẹ. Ẹ wo gbogbo àwọn ọba, everybody wọ́n turn up, wọ́n dìde. Ẹ wo àwọn ọba tó wá, ẹ wo àwọn èèyàn tó wá. Ẹnìkan nínú àwọn tí mo rí bẹ̀ yẹn, ẹni tó ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, ń tà ń sọ fún yín nìyẹn o. Ẹni yìí ti sọ̀rọ̀ sólóyè Sunday Igboho láfta tí ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ó sọ̀rọ̀ sí, ó bu, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n nínú fídíò yẹn, mo rí pé ẹni yẹn wá, ó rí olóyè, ó dì mọ́, inú ẹ̀ dùn. Mo rí ìdíwé tó fi ń ṣe, mo rí pé kì í ṣe pé ẹni yìí ní bad man sẹ́ni, inú ẹ̀ dùn, ó fò mọ́. Ẹ imagine bó yẹ kí ilé ayé ṣe rí nìyẹn. Pábábárí ẹ̀, kí ló wá fa ilé olóyè Sunday Igboho ọmọdé ẹmọ tí wọ́n lọ, tí wọ́n láwọn fẹ́ dẹ́mi ẹ̀ légbodò? Òun ni wípé a máa fẹ́ ṣe rally lẹ́kọ̀ọ́. Rally Èkó, òun ló mú wàhálà wá nígbà tó ń rí tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Òun ló ṣe ìjọba Buhari gbà náà wípé nǹkan yóò gbọdọ̀ ṣẹlẹ̀. Òun ló ṣe ìjọba Buhari lọ́jọ́ náà pé wọn ò gbọdọ̀ ṣe rally lẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ kí rally Èkó ṣẹlẹ̀. Wọ́n rán bàbá wa Ọ̀jájá sí olóyè Sunday Igboho ọmọdé yẹmọ pé rally tó ń ṣe, kó stop ẹ̀. Wọ́n rán bàbá ọba wa, ọba àná, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé tàná, wọ́n rán sí olóyè Sunday Igboho pé nǹkan yìí, kó stop ẹ̀, pé ẹ má ṣe rally yìí mọ́.
Nítorí pé wọ́n rí bí movement yẹn ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti jí tó mọ̀ pé n ta gbé dání tó dání, ṣùgbọ́n n tó bá máa ṣe ni ò ní gbọ́. Nítorí rálẹ̀ kó má ṣe fẹ́ pa olóyè, kò ṣe nǹkan kan, ẹni kan mú ẹ̀sùn ẹ̀ wá, n tó lóye ṣe pàtó. Téèyàn bá sọ pé òkè o, ẹ Yorùbá ní mímí ṣe Yorùbá mọ́ mi ò bí yẹn, ìyẹn ò ṣe wàhálà. Olóyè Sunday Igboho jáde kó lóun fẹ́ gbàjọba lọ́wọ́ Buhari. Tá a bá sọ pé ó ń da àlàáfíà ìlú rú, kò kó bọn jáde sọ́wọ́ èèyàn bí Buhari ṣe kó bọn fún àwọn ọmọ tiẹ̀ kó máa pààyàn kiri. Ó dá kí ni nǹkan tó ṣe pàtó tó fi jẹ́ pé pípa ló kàn? Tẹ́yìn ọmọ àlè Yorùbá kan tẹ̀sí wà tẹ̀sí wòye pé the next thing ni pé ó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ sárákùnrin. Gani Adams bà Sunday Igboho jẹ́ débi pé ó sọ mo ní first note yẹn, tó bá ní kò rí bẹ́ẹ̀, máa tó play ẹ̀ fáwọn èèyàn. Mo sọ fún Gani Adams last time pé tí n bá gbọ́ tó bá tún ó rán bọ̀bọ̀ kan jáde fún mi, ìyẹn mo fi fún wọn ni pé tí n bá gbọ́ tó bá tún rán anybody jáde, máa play voice note yẹn full. Wàláì tàláì, tí n bá play ẹ̀ full, ó dá mi lójú pé kò ní ní ìkọ̀kan mọ́lẹ̀ Yorùbá tó máa jáde láyé ní ọ̀rọ̀ tí Gani Adams sọ. Nítorí pé ká lè fọ́ fún ẹ, ká lè tẹ̀lé ẹ, tó o bá máa tan àwọn èèyàn jẹ, kì í ṣe orú èmi yìí. Àwa ti tẹ̀lé ẹ rí, ó fi wá ń pawó ni. Àwa ti tẹ̀lé ẹ rí. Mi gbọ́, mo lè sọ fún ẹ pé ìlágùn mi á da, nítorí pé o jẹ lágùn mi rí. Àmọ́ owó tó máa ní adá tá a máa da ní zone kankan á da ni. Àwa ló fi ń rìn, àwa ló fi ń mì. So tí n bá sọ fún ẹ pé mo lẹ́nu ọ̀rọ̀, mo ní o, bẹ́ẹ̀ ni mo ní. So Gani Adams, gbogbo àwọn torí o sọ lọ́jọ́ kìíní àná, oníwọ̀n strategies pé ta ni kò ní kankan, ó kàn ń ṣe kínní ni, ó kàn ń ṣe gangan ni. Strategies ẹ̀ òun ni pé kó lọ máa rán àwọn èèyàn lábẹ́lẹ̀, ẹ lọ máa attack ẹ, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe kinní kan. Ẹ stop ṣe bẹ́ẹ̀. If you want to act, just come out, jáde káwọn ọmọ ogun ẹ bọ́ sínú igbó. Wọ́n pọ̀ káàkiri, Fúlàní pọ̀ káàkiri nínú igbó táwọn attack kiri. Ẹ̀yin náà ṣe tí yẹn bọ́ sínú bẹ̀bẹ̀ sí ní attack wọn. After gàngàn tí olóyè Sunday Igboho lọ wípé o fẹ́ ṣe show, o fẹ́ gba oríyìn ẹ, o fẹ́ lọ mú ẹ, kí lorúkọ bọ̀bọ̀ yìí, ẹ màmá rántí ẹ, ṣe màmá rántí orúkọ, mo gbàgbé orúkọ bọ̀bọ̀ tó jẹ́ olórí àwọn Boko Haram yẹn, Saliu, tó ló fẹ́ lọ mú Saliu gbà náà, tó lọ káwọn ẹni lẹ́ni, tó kó wọn sẹ́nu ẹkùn. Wákìlù, thank you, my sister. So yẹn ló fẹ́ ṣe, tẹ lọ mú ẹni tẹ́lẹ̀ mú fọlọ́pàá, ẹ ó fẹ́ gboríyìn ni, contract ni wọ́n ń wá lọ́wọ́ wọn. Adàfin brother Rasheed, contract lẹ́yìn wá. Igboho wá anything lọ́wọ́ àwọn people yìí. So ẹ má fi ìmọ̀tara ẹni nìkan ti yín, nítorí ètí tí yín nìkan, kí ẹbí yín nìkan lè yó, kí ẹ fi máa attack ẹnìkan ipò ó ṣe gbá kan, ó ṣàwo kan, ó lè ṣe kinní kan. Gani Adams jẹ́ kó yé wa pé Ìgbòho gba 50 million lọ́wọ́ bàbá Tinubu. Ẹ ṣe jàre, bàbá mi Adégbóyèga. Ẹ sọ fún wa lọ́jọ́ náà wípé 50 million, wípé chief of army staff Lagos pé òun ló gbé owó yẹn fún ìfún yẹn, yọ 5 million nínú ẹ̀, wípé ká confirm ẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ, ká confirm ẹ̀, 50 million ní bàbá Tinubu gbé fún Ìgbòho. Lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, bá a ti ṣe meeting yẹn, tá a máa pe olóyè Sunday Igboho, ó wà Germany. Ẹ tó sọ pé lálẹ́ àná yìí ló ṣe gbówó yẹn fún ni, wọ́n ṣe gbówó nìkan bí aago 12 lóru, tó ó sọ time, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi náà, pé 50 million wọ́n ṣe gbé fún, pé ẹni ẹyọ 5 million náà, ọ̀rọ̀ yẹn fẹ́ dá wàhálà láàrin wọn, kíníkan kíníkan. Sunday ò ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, Sunday ò ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tí n bá parọ́, tẹ́ ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, a máa rókì lọ́kàn yín. Gbogbo ìgbà náà máa lè tẹ̀ ń sìn nulẹ̀ yín, gbogbo àwọn tẹ̀ ń ta lé lórí, tẹ̀ ń tayọ̀ lé lórí nulẹ̀ yín, ẹni kan jà torí pé ẹ sọ̀rọ̀ kan, ẹni tó bá tako yín pé ẹni ò kí ń là lóyọ, kò ń ṣe kíní kan, olófo, kì í ṣe bí tèmi. Nítorí pé mi ò tako ẹni tó ń sọ, ní tó ṣe ni mò ń sọ, ìwà tó wù ni mò ń sọ fún ẹ pé kò dáa, stop ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ìdà kì í yọ tán nú àkọ́, àgbàlagbà yìí sọ̀rọ̀ tán. Ẹ bọ́ sórí social media, ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ẹgbẹ́ ọba, kì í ṣe ẹgbẹ́ ọba míì. Àgbà bẹ́ẹ̀ pé lóòótọ́ kì í ṣe ẹgbẹ́ ọba míì, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ṣe lò yẹn. Bẹ́ẹ̀ ni ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fòpálù, jagunjagun ò ṣe fọba mú lóòótọ́, ṣùgbọ́n ṣé jagunjagun lẹ́yìn o? Kì í bi yín léèrè, ṣé jagunjagun ni yín? Ẹ ṣe jagunjagun, nítorí pé jagunjagun kan kò ní rán ọmọ lọ́jọ́ ogun kóun jókòó lé. Ẹ̀yin lu àwọn èèyàn ni, kẹ́ má máa parọ́ fáwọn èèyàn. Níta ṣe fún mọ́lẹ̀ ní Ṣàgámù tẹ́bi lò tó fi kú, tẹ́bi fi bọ́ lára ẹ̀, ẹ fi bí ṣùgbẹ́yìn ní ẹ mọ̀ kọ́ tẹ sọ fún mọ́lẹ̀ gbẹ̀yìn ni. Ẹlẹ́yìn ò kì í ṣe olórí ọ̀daràn, ẹlẹ́yìn ò kì í ṣe olórí jàǹdùkú. Abẹ́gbàgbé ń tẹ́ sọ fún mọ́lẹ̀ gbẹ̀yìn ayé ẹ̀ nìyẹn, tó forí ṣe fún yín, tó fọ̀rọ̀ ṣe fún yín, tó sì yín tọkàntọkàn, tó sì yín taratara. Ibà Gani Adams, ẹ lọ ṣe jẹ́jẹ́. Gbogbo ọwọ́ tẹ̀ ń gbé yẹn, gbogbo ẹ̀ là ń rí. Ẹ sì mẹ̀dọ̀, ẹ fọmọkùnrin sílẹ̀.
Ọ̀dọ̀ yín ló ń bọ̀ lọ́jọ́ kìíní àná tó attack ẹ̀. First day tí wọ́n kọ́ attempt láti mú nìyẹn. Plan yẹn ò ṣẹ̀yìn yín náà torí pé ọ̀dọ̀ yín ló ń bọ̀. Ó pè yín bẹ́yìn sílẹ̀ pé tẹ́jọ́ sọ̀rọ̀. Tarákùnrin sọ fún yín pé òun ti ń bọ̀, òun ti ń bọ̀ báyìí. Tó sì máa dé kí náà pé bẹ̀yẹn nìbàdàn, mo máa dẹ̀ gbàgbé bẹ̀yẹn. Ibẹ̀ náà ti attack ẹ̀ làwọn DSS náà ti attack ẹ̀ lórí títì, gbogbo ayé lórí. Ọ̀dọ̀ yín lókè ń bọ̀. Ẹ́ fún ìdílé yìí, Ìbà Gani Adams, ẹ ṣe jẹ́jẹ́ sí mẹ́dọ̀, ẹ jẹ́ kí aláyé kó lo ayé ẹ̀, ẹ fi arákùnrin sílẹ̀ lọ́rùn, ẹ jẹ́ kó gbègbèsè ayé ẹ̀. Tó gètè Ìbàdàn, ẹ dá fún ẹ brọ́dà mi kí gàrí ọ̀. Ẹ jẹ́ kí ẹni yìí, ẹ jẹ́ kó gbègbèsè ayé ẹ̀, ẹ filẹ̀, ẹ yẹn máa ṣe tiyín, ẹ ń jẹ, ẹ mú gbogbo ọ̀nà tẹ́ ń gbégbà, Ọlọ́run gbà fún yín. Ẹ ń bí dọ́là dọ́là lẹ́nu náà party ní Guru Maharaji. Thank you, sir. Tẹ bá máa rí yín sìn, ẹ ná dọ́là dọ́là lójú agbo ni wọ́n bá pa gbogbo Yorùbá tọ́kù kan yín party lẹ́yìn, ẹ máa wà party pẹ̀lú agbádá yín funfun ni, ẹ gbọ́ padà ní, ẹ máa ṣe fàájì yín ni. Ọba márùn náà ti palẹ̀ Yorùbá àti ẹ̀rọwọ́ yín àrí kankan, kẹ gbọ́ ságbó, kẹ ná dọ́là ti yín, kẹ jáde, kẹ fọ́nbù ní ti yín. Fún ìdílé yìí, ìwọ tó oníwọ̀ Tajudeen ní akọgun àbí kí ló pera ẹ, mo mọ̀ pé irinṣẹ́ Gani Adams ni ẹ, ṣùgbọ́n lọ sí mi o, má jẹ́ kí n parọ́ fún ẹ. Àwa nà ẹ káàkiri ìgboro, a máa ní kó máa nà ẹ, wọ́n máa bójú ẹ̀jẹ̀ ni, wọ́n á bójú ẹ̀jẹ̀ tààrà. Wọ́n sọ pé ológun oníkìní kan yẹn, ìwọ Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin tó pé mo gbé ogun yín ṣépè lọ́jọ́ kìíní àná tí àmì yíyín nínú ẹ̀rọ̀fọ̀, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà kò ní dá fún gbogbo yín. Ẹ̀ ń tẹ́jú Yorùbá múlẹ̀, bójú Yorùbá jẹ́ ni. Gbogbo àwọn mìtọ́ náà yẹn, ó yẹ kí wọ́n máa bẹ̀bẹ̀ lọ́jọ́ kejì ni. Ẹ̀yin alákọ̀rí dìde, ẹ ti fi ẹnu àtẹnujẹ òṣì, ẹ ti fi ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Àmì lágbára lóòótọ́, ológun ni, ṣùgbọ́n àwọn bàbá wa ni. Èmi máa ń sọ fún yàn, tó bá gbá etí mi lábàdì, mo fi Elédùmarè búra, wá kírun sí ẹ lára lọ́jọ́ náà, mi sì ní dá ìwé ẹyọ kan so. Ọ̀rọ̀ ni wàhálà, àfi kí n má lè sọ̀rọ̀, wọ́n á sin ẹ́ lọ́jọ́ yẹn níbi tí Yorùbá tọ́lọ̀ ń kẹ́ Yorùbá dé. Bọ́tẹ̀ ẹ̀yin tẹ̀ ní kankan tẹ́ ẹ mọ̀ jánu, ẹ bọ̀ sórí social media, ẹ mọ̀ jánu, ẹ mọ̀ dágbádá wèrè kiri sórí social media kan tí ní kẹ́ máa jà ní. Níbi tọ́lọ̀ ń kẹ́ Yorùbá dé, Yorùbá sọ̀rọ̀ fún ẹ, wàá rìn wọ́gbó. Níbi tọ́lọ̀ ń kẹ́ Yorùbá dé, Yorùbá sọ̀rọ̀ fún ẹ, wàá yaṣọ mọ́ra ẹ lọ́rùn. Ọ̀rọ̀ ni àṣẹ ọ̀rọ̀ ló Elédùmarè fi dálé ayé, ọ̀rọ̀ náà sì wà bẹ́ẹ̀ ni Bíbélì ṣe sọ. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà, Elédùmarè náà lápè. Ẹyẹ ṣe yamayama, kẹyẹ ṣe bálabàlá, ẹ lè ṣe nǹkan tẹ́ni yín ṣe nìyẹn. Ẹ filẹ̀ ọ̀nà tẹ̀ lórìn, ẹ fèsì wàrà títí yín, ọ̀nà tẹ́yìn gbà tẹ́ fi ń rówó, ẹ̀yin máa gbàbẹ̀, máa rí owó yín, kò disturb yín. Contract lẹ́yìn wá tí àwọn governors tó bá lè approve yín, kan gbé bí ẹ sọ fún wọn gbà nísìnyí, ẹ sọ mobilization, ẹ ṣe kinní kan, ẹ bóyá kọ́ lọ fún yín níbi 50 million, 50 million tó máa fún yẹn, tó bá yẹ pé ẹ máa pín fún àwọn orí tẹ́ ẹ tì sẹ́nu kú yẹn ní ìbátúdà, ẹ gba owó yẹn àti fún wọn lówó epo, ẹ máa tó ní kó dáwó fún ara wọn ni níbi tẹ́ yá wèrè dé. Àwa wà lábẹ́ yín tẹ́lẹ̀, Elédùmarè ló kó wa yọ. So ẹnu mi ràn ọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ nítorí pé mo rí díẹ̀ ńbẹ̀ tí mi bá fẹ́ rí púpọ̀. Kó tó di pé àwa sá sí ẹ̀yìn bàbá Tájù kọ́lọ́kọ́ lọ́ra ẹ̀mí wọn tó bá ìwà láyé, ta lọ́jọ́ ó di ìgbà yẹn, Oòduà Defence Assembly làwa padà lọ́jọ́ ìnígbà náà, ta sá kò lẹ́yìn yín nítorí pé ẹ fẹ́ pa wá ni, ẹ fẹ́ ba ayé wa jẹ́ ni. Bá a bá ń lọ Èkó, á dáwó fúnra wa ni. Ẹ lè gbé wálé nìkan ní owó ID card, á dá ni. Ẹ lè sọ pé owó kìíní eléyìí ọ̀sẹ̀sẹ̀ ni, kò sọ́sẹ̀ náà tá a dáwó owó tí wàá lẹ́fi ń jẹun. Ìbà Gani Adams, ẹ kóra yín sọ̀hún. Kì í ṣe olójú orú àwa ilẹ̀ máa ti máa sọ̀rọ̀ tẹ́ máa bragado, ẹ bára yín dà sọ̀hún. Gbogbo ọpọlọ tẹ́ ń lò, gbogbo ọpọlọ tẹ́ níyẹn, ẹ lọ tọ́jú ẹ̀ síbì kan, ẹ lọ tọ́jú ẹ̀ síbì kan. Ẹ fi Sunday Igboho lẹ̀, ẹjọ́ sílé ayé ẹ̀. Ẹ tó bá ti ní Ìgbòho ní gbáyé lágbára Elédùmarè, wọ́n máa fi ṣe tuntun ní o. Ẹ̀mí ó tọ̀hún yẹn wọ́n máa fi ṣe tuntun, ẹ̀jẹ̀ wọ́n máa fi túlù ṣe ni. Ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ fẹ́ni ẹlẹ́ni sílẹ̀. Kò sẹ́dá tí ò ní past. Èmi tí mo sọ̀rọ̀, mo ní past mi. Ìwọ Gani tó ń sọ̀rọ̀ ní past yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jáde, gbogbo ẹ kálukú ló máa ṣe tó ti ṣe sẹ́yìn. So tí gbogbo bá ti ṣe iṣẹ́ kan rí, ẹ fi lẹ̀. Ó ronú pìwàdà nìyẹn kẹ. Bíbélì sọ pé a kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronú pìwàdà. Ó ronú pìwàdà tiẹ̀ nìyẹn. Tẹ́yìn bá ti ronú pìwàdà tí ẹ ti ronú pìwàdà nìyẹn. Tẹ́ bá sì ń continue, ẹ túbọ̀ tẹra mọ́. Bí wọn bá tẹ wúwà kan tí ò dá tẹ́lẹ̀, tó bá wù pé àìwà tí mo dẹ̀ wù yóò dá o, tó yí padà, ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni. Káàtẹ̀ sọ pé nǹkan sọ mọ lóòótọ́ ló ń ṣe. Ókè, ó ronú pé ó ronú ètò àdá ni, ẹ wò pé òun ò ṣe mọ́. Gbogbo ẹnu mo fi sọ, mo súnmọ́ lóye ju gbogbo nǹkan tẹ̀ ń sọ kó ṣe lọ. Nígbà tí arákùnrin yẹn wà ní Kòtónú, kò lè ṣiṣẹ́, kò lè lọ bí kankan, owó tabua wọn gbé wá bá ń bẹ̀ tí ò gbà táwa witness ẹ̀. Even kó tó ní pé wọ́n lọ sí ilé olóyè ní ọjọ́ kan, olóyè pè wá, ọ̀tá ẹ̀dẹ̀ bú sẹ́kún lórí fóun pé wọ́n fẹ́ pa òun pẹ̀lú ọ̀rọ̀ yìí, pé kóun má jáde, ìṣá wọn fẹ́ pa òun. Kò sí nǹkan, 500 million ní first owó tó kọ́kọ́ gbé fún pé kó stop kínní, tó dẹ̀ sọ fún wọn pé òun ò ní gbàṣẹ. Ìyẹn lẹ́sẹ̀ wá lẹ́yìn ṣẹ̀ wá jáde lọ́sàn-án gan, tẹ́ sọ pé gba ẹgbá ẹ, ó lè ṣe kinní kan, ẹ ó lè ṣe kinní kan.
Ẹni tó bá mọ ẹni tó wà ní in charge prison ẹ̀ Kotonu, kó lọ bí léèrè àwọn tí wọ́n wá bá olóyè ń bẹ̀ láwọn tó jẹ́ olórí yín ní Nàìjíríà. Àṣírí ọ̀rọ̀ ni mò ń sọ lónìí, pẹ̀lú owó tabua ni. Tó bá lè tọwọ́ bọ ìwé pé òun ò ní ṣe nǹkan yẹn mọ́sẹ̀, àwọn máa yọ̀ǹda, àwọn dẹ̀ fún ní cheque yìí. Nígbà ayé ìjọba Buhari lè tí mo sọ yìí, owó pẹ̀lú owó tabua, owó gidi. Bàbá Bánjí Akíntóyè, wọn ò lè sọ pé àwọn ò gbọ́ sí. Owó tó wúwo, owó tó ṣe fetí gbọ́ ni. Ìyẹn lẹ́sẹ̀ wá sọ pé ẹ ó fẹ́ gbà wọn ni o, ó fẹ́ ṣe ni o. Ẹ̀yin ò bá yàn, ẹ jókòó sórí iṣẹ́ akúṣe ṣe àtẹ̀fọ́nbù. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.